Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
It is my pleasure again to appreciate MC Oluomo. I do say this for the past 2 years. Honorable, I do say this anywhere. I said it is not easy, even if that person is bringing money from grant, it is not easy for this same humble, fantastic person to be going to every launching. Do you remember when we normally do launchings?
Very true, very true, Very true.
yes, now. He will make sure he attend every launching and he will drop something. Ẹ wá kó tiẹ̀ máa wúwo ńlẹ̀ gan kan. Kí ni?
Kò easy.
So, and we do believe this. You can't attain any position in life if you are not doing good. Wọ́n ní ire máa ń tọ oníre lẹ́yìn. It is not easy. We have a lot of people in Lagos that is doing the same job, that is doing your job, that I'm doing my job, that is, I met a lot of people in the industry. Neither you. For you to be in one particular position, it has been destined. And if you are not doing good, you won't be there. So, Suade, number one.
I must sincerely say.
Can we ask you one last question?
No, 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 no.
No, this question is for both of you.
No, let me
And don't, don't, one, don't take it offensive.
just say Let me just say this. I must sincerely say that so many people, I mean, that are not close to MC Oluomo has very, very funny notion about him.
That's good.
But trust me, I am saying it publicly that he's an extremely, extremely wonderful person. O ò lè mọ̀ kó má máa dúpẹ́ fọlọ́run pé o mọ̀.
Of course.
That is the truth. N tó bá wọn anybody kó sọ, you understand? Nǹkan tó bá wọn anybody kó ṣe, MC Olúọmọ is a person I give it to him anytime, any day. Tó bá wọn ìkẹsàn pé fún mi lówó.
Wá.
But the trust, the truth, I wasn't surprised when he became number one of Lagos State. Ọmọ, èmi ń gbàdúrà number one of Nigeria o, ó gbọ́dọ̀ débẹ̀ o.
Àmín o.
Ilé ni o.
Oya, please.
Tó bá fẹ́ lálàáfíà, gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí ẹ ẹ̀kọ́ lè sí tọ́ sí. Òyìnbó ló pa lówe ẹ̀ ò gbọ́ bọ́ ti wí. Wọ́n ní silence is the best answer. Ọmọ àdìgbò òun ṣe òkú àwọn òkùnrin kọ kọ kọ. Ẹni Ọlọ́run bá gbà fún ẹ wárí fún. Wọ́n bá jẹ́ pé bọ́lọ́wọ́ bá ṣe ṣe ní ayé ní Wàsíù Àyìndé. Wọ́n ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ araba ń bí. Ó ní bó ti wọ Ẹlẹ́dùmarè ló ń ṣọlá. Bó ti wọ Ẹlẹ́dùmarè ló ń ṣògo. Ìwọ tó bá wá tẹ́ lọ́rùn. Bára ẹ lọ́ra ẹ lọ́rùn. Ìwọ tó bá tẹ́ lọ́rùn. Wọ́n fi bá mẹ́lẹ́kùnrin ẹ̀ kó bẹ́ sí i. Kọ̀ǹdánù lẹ̀ o lè bínú kó sí. Wọ́n ní kí ló ṣe é? Wọ́n lọ́rọ̀ ẹni tí mo sì ní ìwò ń bí ẹ nínú. Bẹ́ẹ̀ bá ń bínú ẹ bínú kú. Ìyá mi yóò jò lù wá rẹ̀ o. Sọ́fà bá ní jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o. A kì í bínú àláwùrà o. Kí ló dé? Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ wọ́n bínú orí ara wọn. Ọba ti dé, owó ti dé. Mùsùlùmí ayédáadé. Gbọ́dọ̀ wàlú ọba ti sẹ̀sọ́ ṣọ́ọ̀kì ó. Mùsùlùmí ọba ni. Àràbà tójú yìí o. Ọ̀nà wo lẹ̀ ó lè gbà ó? Àràbà tójú yìí Mùsùlùmí gòkè àgbà. Àràbà tójú yìí o. Ọ̀nà wo lẹ̀ ó lè gbà ó? Àràbà tójú yìí Lóṣòdì o. Ọba kí ló wá ní lóṣòdì? Olú ọmọ Mùsùlùmí Ayédáadé mi lọ́ba. Gbadéwọ̀lú. Ó ti gbadéwọ̀lú àyíké. Nígbà tí kí Àyíké. Òun náà ti gbadéwọ̀lú. Àwọn tìjọba wọ́n ní kí àbẹ́rí. Ọmọ nìyẹn mi òun káyé dáadé. Àdúrà ẹ̀ ti gbà ó. Gbadéwọ̀lú. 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 Ilé ọba ló ti jáde, olùṣe olùfẹ́sà, ilé ọba ló ti jáde. Gbadéwọ̀lú. Kò pọ́síbù kéèyàn fẹ́ jọba, alátakò má yọjú, alátakò pé kọ́ba ó kú. Iṣẹ́ lòun náà, ọjà bútúbútú, ọjà bútẹ́bútẹ́, èèyàn púpọ̀ ló dùn yé. Gbadéwọ̀lú. Má bínú, má bínú sí wọn, ìyànjú ni wọ́n gbà. Gbadéwọ̀lú. Ìyànjú ni wọ́n gbà.
Gbadéwọ̀lú.
Adé ti dé.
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 Ó ti gbadé wọ̀lú.
Ó ti gbadé wọ̀lú.
Òkìkí ọ̀la.
Òkìkí ọ̀la.
Àyìndé mi Musiliu.
Gbadé wọ̀lú.
Òkìkí ọ̀la mi ò gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi ò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.